Etí ìyá yín fọ́, etí ìyá yín di. Ẹ rí ẹran ara gbé everybody wọ̀ náà, àfàwa kọ̀ọ̀kan tá a ti jẹ́ victim Gistlover post ìdí lẹ́gẹ̀dà, àfàwa kọ̀ọ̀kan tá a mọ̀ wípé Gistlover ló set Naira Marley up, àwa yẹn nìkan, few of us la fall. Everybody fell into that trap, everybody. Ó dà, kí ló fàjà Wizkid àti kí lórúkọ ẹ̀, Davido? These guys are doing well, they are best of friends. Gbogbo wọn ló ń ṣe dáadáa tẹ́lẹ̀. Bá mi block olórí níta ṣẹ́rí tí n bá ń ṣe show, mo mọ nǹkan tí mo ń sọ o. Àwọn òun ṣe àwọn tó kàn ń gbọ́ show every second tí memory ẹ ti gbólẹ̀ o. Kí Mohbad tó kú ni mo ti fọ̀ sí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ láàrin àwọn ọmọ yẹn nínú. Kí Mohbad tó kú rárá ni mo ti ń sọ fún àwọn ọmọ yẹn pé Gistlover máa ré gbogbo àwọn ògo yín bọ́lẹ̀, Gistlover máa bá yé gbogbo wọn jẹ́. Mo sọ bẹ́ẹ̀ àbí mi sọ bẹ́ẹ̀? Kí Mohbad tó kú rárá rárá. Lẹ́gẹ́ wá wo nǹkan tó kọ. Bó ló fi sí? Irú Nkechi Blessing yẹn ṣe oborí burúkú tó ń ṣe kiri yẹn yọ tí n bá kó pẹ̀lú ẹ̀, àbí àwa lówó mọ̀ nǹkan tó ń ṣe, àbí kọ́ wá bí pé ṣé mo ṣe, ṣé mo mọ̀ rí, ṣé mo rí rí, àbí ṣọ́tà ẹ̀ ni mo jẹ́, ṣé mo ṣèkà fún rí? Nítorí pé Gistlover ẹ́, nítorí pé Gistlover ṣáàfẹ́ bá yé gbogbo yín jẹ́. Ẹ rò pé tẹ bá update fún àwọn èèyàn, ẹ rò pé ẹni tẹ́ ẹ ń bú yẹn, ẹ ní mọ̀ pé ẹ̀yin gangan gan lẹ laburú tó fẹ́ ṣẹlẹ̀. Lẹ́gẹ̀ is a guy tí mo like. Ó rèé Lẹ́gẹ̀, Lẹ́gẹ̀ Miami TV. Wo comment ẹ lélẹ̀, comment ẹ lélẹ̀. Number one, ṣé Naira Marley mú ẹ? Ṣé Naira Marley personal ṣe? Tó bá jẹ́ pé APC ni ẹ, ṣé ọ̀tá APC ní Naira Marley? Mò ń béèrè lọ́wọ́ ẹni o, torí pé máa gbọ́ ní, "Oh, now you are playing victim." Báwo ni Naira Marley ṣe ń play victim? Ṣé Naira Marley ó wà ń bẹ̀ lọ́jọ́ tí Mohbad kú? Ó ló ń play victim. Báwo ni case Naira Marley, báwo ló ṣe kàn ẹ́? So bọ́n ṣe cancel ẹ̀ láti 2 years ago yẹn, ṣé ó ń fowó sí account tiẹ̀ ni, àbí ọ̀tá APC ni? Nígbà tí gbogbo àwọn hip hop artists tí wọ́n turn down APC, Naira Marley was there for APC. Lẹ́gẹ́, Naira Marley was the only hip hop artist that was there. Àsàtijọ́ tó lọ kọrin fún wọn, kò sí hip hop artist kankan tó fẹ́ kọrin fún APC. So nǹkan tó update yìí, ṣé o mọ implication ẹ̀? Ṣé o mọ implication ẹ̀? And tó bá súnmọ́ àwọn èèyàn tó bá jẹ́ public figure, bóyá artist ni wọ́n, tó bá jẹ́ politician ni wọ́n, Lẹ́gẹ́ Miami, update ẹ̀ yìí, ó go a long way. Sórí Yorùbá ti gbàgbé pé Naira Marley dúró fún APC, APC gan ò rántí ẹ̀ mọ́, but ibi táwa jókòó sí, òtítọ́ làwa gbé dání. Lẹ́gẹ́, ìwọ lórí láyà, o update fún Naira Marley pé ó ń play victim. Ṣe Naira Marley níyàwó ẹ̀ tó wà pẹ̀lú ẹ̀ lọ́jọ́ tó kú, àbí Naira Marley làdúrà àbúrò ẹ̀, àbí Naira Marley lẹ́bí àtàrà ẹ̀? More than 13 people ló wà pẹ̀lú Mohbad lọ́jọ́ tó kú. So how is Naira Marley playing victim? Mo ń bèrè, how is Naira Marley playing victim? So Naira Marley ló lọlé, ló lọ pa Mohbad, àbí? Sórí nǹkan tí mo ètì jù láyé òun ni pé kí innocent person kó wà nínú ìṣòro, kí ẹ̀yin kan tí ọ̀rọ̀ ò kàn, tí ọ̀rọ̀ ò tiẹ̀ dọ́dọ̀ yín, kẹ́ wá gang ọwọ́ láti Lẹ́gẹ́. Lẹ́gẹ́, ó ní after everything that has happened to Mohbad, kí ló kan Naira Marley pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad? Oore tí Naira Marley ṣe fún Mohbad, ṣé ìyá àti bàbá Mohbad ṣe fún? Lẹ́gẹ́, ṣé ìwọ fúnra ẹ ṣe oore yẹn fún Mohbad? Oore tí Naira Marley ṣe fún Mohbad, 15 people ló wà ń bẹ̀ lọ́jọ́ tí Mohbad kú, àbí? So how is Naira Marley now playing victim? Lẹ́gẹ́, you are telling us now wípé ẹni tó jẹ́ pé àsàtijọ́ tẹ́ pé àsàtijọ́ tí APC tí wọ́n pe gbogbo hip hop artist, it was only Naira Marley that stood for APC. Irú àwa yìí náà, àmọ́ tá a ṣe tá a gbójú jáde tọ́lẹ̀ la jalè nínú Ìdúmọ̀tà. Gbogbo yín tẹ́ wà ní comment section mi níjọ́ tí Gistlover sọ pé mo lọ jalè ní Ìdúmọ̀tà, ẹ ní ṣe oríire. Gbogbo yín tẹ́ go against mi. You don't understand? Mo rí pé kò sí anybody tó analyse ọ̀rọ̀ ẹ. Lẹ́gẹ́, tó bá ní kẹ́ràn lọ pààyàn, kò ń ṣe bí oníwo, kò ń ṣe bí ìgbín títí ẹ. Stay away from Naira Marley's case. In as much tó yẹ pé àwọn èèyàn 15 tó wà nínú ilé pẹ̀lú Mohbad, wọn ò lè sọ fún wa irú ikú tó pa Mohbad. Don't be part of people that will attack Mohbad. Don't. Ó ní the streets haven't forgotten. Who are the streets? Lẹ́gẹ́, who are the streets?
The street does not even forget the fact that Naira Marley supported APC wholeheartedly. Despite the fact that gbogbo àgbáyé ló go against ẹ̀. Ó ní the street, who are the street? Lẹ́gẹ́, mò ń béèrè pé who are the street? So Naira Marley làwọn 15 tó wà nínú ilé pẹ̀lú Mohbad. Naira Marley ló gbé lọ sí ìlú òyìnbó. Naira Marley ló gbé lọ sí Kòròdú lọ play. Inú yàrá Naira Marley ló wà, àbí nígbà tó wọ ẹ̀wú tí wọ́n gbé lọ sí hospital. Only no amount of music or tweet can wash away what's already in the court public opinion. Who is the public? God is the public, not people like you. And for the fact that Okoro update fún Naira Marley, it speaks volume. Lẹ́gẹ́, it speaks volume. O tún wá jẹ́ Yorùbá, o tún jọ́kùnrin. Wọn náà dẹ̀ ní kárí àkọ́tò nurse. And you have the audacity láti sọ̀rọ̀ nǹkan báyìí sí Naira Marley. They don't stop it. Àbí kí ni ẹ fi mí lẹ̀? So, only who is the court? Who is the court? Who is the public? Who is the opinion? Only keep vibing. Karma never missed a beat. Yes. And that is why Gistlover Adotoshi that updated for me last year pé mo lọ sí Ìdúmọ̀tà lọ jalè, kò sí láyé mọ́lé ni. Olórí burúkú fẹ́ jáde, kò ríbi jáde. Lẹ́gẹ́, how do you feel? Tó bá sọ pé karma ṣe bí ọ̀la ló máa pé ọdún kan tán ni mo jalè ní Ìdúmọ̀tà. Gistlover ò dẹ̀ tí ì mú ẹ̀rí wá ibi tí mo ti ṣe fake transfer àti reverse transfer àti gold tí mo jí nínú Ìdúmọ̀tà. Ọ̀la ló máa pé ọdún kan. Òun ni mo ṣe ń ṣe olè Ìdúmọ̀tà promo lẹ́nu, tí mo dẹ̀ máa ṣe massive olè Ìdúmọ̀tà promo lọ́la, but Gistlover ò tí ì mú wá. So tó bá jẹ́ wípé èmi náà sọ̀rọ̀ bí Naira Marley, Lẹ́gẹ́, wàá wá update fún mi. Update Nkechi Blessing wà bí báyìí fún mi ní update Nkechi Blessing against me. I think I have that. Nkechi Blessing ní ṣé this grammar no come too much for you báyìí? Ẹ jẹ́ kí n gbé ti tèmi wá, èyí tí Nkechi Blessing tó ṣe fún mi. Sórí tí Gistlover bá ba yé àwọn èèyàn tó wà attack wọn, ẹ̀yin neutral personality tó yẹ kẹ́ ra gbórí yín pamọ́, ẹ wá forí yín kó ọ̀tá àtogun tí ó kàn yín. Ṣé o máa dúró bí tí Naira Marley ń tẹsẹ̀ bọ̀ lórí case Mohbad fún gbogbo àwọn tó dìde ogun sí? Mò ń bèè lọ́wọ́ ẹ. Mo ní bìbà yìí, mo ní bìbà yìí, ṣé òun kọ́ rè? Mo ní bìbà yìí, mo ní bìbà yìí. Wá wo comment Nkechi Blessing kó o lè bá rí wípé comment yẹ bọ́n ṣe máa bẹ́ẹ̀ mú pamọ́ nìyẹn. Àánú ẹ wá ṣe mí. Tọmọ ẹ bá wá jẹ́ni tó ń mẹ́sẹ̀ síta bí Lizzy Anjorin. Lẹ́gẹ́, Lẹ́gẹ́, update ẹ yẹn kò tọ́ sí ẹ, torí pé nígbà tí gbogbo èèyàn kọ APC sílẹ̀, Naira Marley dúró fún wọn. Wá wo ti Nkechi Blessing níwòyí last year. Òun rèé. Sórí Nkechi Blessing, this is Gistlover. Ń bọ̀, ṣó ti rí kí ni Gistlover lélẹ̀? Ó ní èwo nínú yín ló set up èèyàn lónìí nínú ọjà? Ṣó ti rí? Ṣó ti rí? Ó tún dán ní, "Hey my dear, my lawyer na SAN, don't play with me." Ṣó ti rí? Ṣó ti rí, Lẹ́gẹ́? A kì í sọ fọmọdé kó má dẹ́tẹ̀ o. Lẹ́gẹ́, a kì í sọ fọmọdé pé kó má dẹ́tẹ̀. Ṣé ti rí? Èwo nínú yín ló set up èèyàn lónìí nínú ọjà? Ṣé ti rí? My dear lawyer, my dear, ìyẹn sọ kankan fún mi ní gbogbo comment yẹn. Ó ní, "My dear, my lawyer na SAN, don't play with me, you don't know me." Ṣé ti rí? Ó ti rí. Ṣó ti rí? Tí tòkú Fáráò wà ń bẹ̀. Tòkú Fáráò rèé. Tòkú Fáráò lélẹ̀. Ṣẹ́rí pé ó ti pọ́dún kan báyìí? Tòkú Fáráò rèé. Na my head. Ẹ ti rí? Catch you. Ṣé ti rí? And òkú Fáráò as you dey call us. Ṣẹ́gbọ́ o lè lọ́mọ láti ilẹ̀. Ṣé ti rí olórí burúkú House of Frida tó máa fojú sunkún ọmọ ẹ̀, tí bàbá ẹ̀ máa fojú sunkún ẹ̀ kó tó kúrò láyé? Ṣé ti rí? Lẹ́yìn tó lọ sọ fún ẹ, ó lọ sanwó f'Esabod for good 2-3 years. Esabod fi attack business mi. Olórí burúkú awáyé má ṣe rere ẹ̀. Òkú Third Mainland Bridge, ẹ wò. Ẹ ti rí? Ẹ ti rí House of Frida? Ẹ ti rí? Ẹ ti rí olórí burúkú ẹ? Ẹ ti rí London Gistlover? Ẹ ti rí awáyé má ṣe rere ẹ̀, olórí burúkú awáyé má ṣe tí bàbá ẹ̀ máa fojú sunkún ẹ̀? Ẹ ti rí Gistlover? Àìmú ẹ̀rí ẹ wá pé mo jalè tí ẹ máa bàjẹ́ ni, àbí mo ti fi ẹ́ lẹ̀ ní Gistlover? Àbí mo ti Tèmi Nation? Ngbà tí mo rí comment Lẹ́gẹ́, mo fẹ́ kí Lẹ́gẹ́ mọ implication comment yẹ. Àti last year ní comment sórí kó sì wà lọ́wọ́ mi, Lẹ́gẹ́, àti last year. Sórí olórí burúkú Farida tí bàbá ẹ̀ máa fojú sunkún yìí, ọdún 2 sọdún 3 ló fi ń fẹ́ Esabod lówó pé kó máa attack mi, kó máa attack business mi for very long time. Ní ìsàn kankan. Even nígbà tí mo bẹ̀ sí ní defend ara mi, mi ò lọ bá, mi ò lọ sọ kankan. Máa wo olórí burúkú tó ń pè mí olè lọ́mọ láti ilẹ̀, awáyé má ṣe rere, olórí burúkú oní fake life, House of Frida, oní cancerous cream. You see, tí Gistlover bá ti dá wàhálà lẹ̀, Lẹ́gẹ́, má bá wọn comment. Your comment goes a long way. Má jẹ́ kó mú comment ẹ lọ síbi tó o mọ̀. Comment ẹ lè rìn débi tó o dé rí.
Ogun ní ṣe ni mú èpè kì í ṣèyàn jà. I am talking to you in a spiritual level. Àwọn ará Tom Jones tó kígbe olè lé mi lórí torí nǹkan tó ṣẹlẹ̀ sí wọn. House of Poverty, Farida Farun Obotu, ìyàwó ẹlẹ́wọ̀n, ìyàwó ex-convict, ó tún kọ́ síbẹ̀, ó ní olè lọ́mọ láti ilẹ̀. Olórí burúkú awáyé má ṣe tí bàbá ẹ̀ bàbá olójú jiná tó máa fojú sunkún ẹ̀. Ẹ bèè lọ́wọ́ House of Farida, ìyẹn House of Poverty, ẹ bèè lọ́wọ́ ẹ̀ pé kí ni Lizzy Anjorin ṣe fún? She paid millions of naira fún Esabod láti túgbéyàwó mi ká. Ó lọ yá 100 million, ó fi ṣe wedding. Kí ló ṣẹlẹ̀ sí wedding yẹn? Ó padà lọ kú sórí Third Mainland Bridge yẹn. Lẹ́gẹ́, ọ̀rọ̀ tó o bá mọ̀ bẹ̀rẹ̀, má dá sí. Mo máa ń sọ fún yín bí gbogbo ọ̀rọ̀ social media kọ́ lè yàn ń dá sí. Àgàgà tó bá ti rí pé àdótòṣì Gistlover ó wà after èèyàn kan, má jẹ́ kẹ́ni yẹn jẹun tó o máa dá sí. Ohun tó wà lẹ́yìn ẹ̀fà lè jèjì lọ. Ẹ mọ́mí sílísì, ohun tó wà lẹ́yìn ẹ̀fà lẹ́gẹ́ ó ju èjì lọ. Mi ní sọ̀rọ̀ púpọ̀ jù bẹ́ẹ̀ lọ for now, but mo kàn fẹ́ kó mọ̀ wípé comment tó put against Naira Marley, gbogbo àgbáyé kọ́ ló hate Naira Marley o. Àwọn olórí burúkú awáyé má ṣe rere tí ò ní jèrè ọmọ wọn, tó jẹ́ pé irú tán ṣe fún Naira Marley, wọ́n á ṣe fún gbogbo ọmọ wọn nìkan ló hate Naira Marley. Ìdí táwọn ò ṣe ní hate Naira Marley jẹ́ pílẹ̀ fún ẹ. Má bọ̀, má bọ̀, kí n tó máa lọ, kí n tó máa lọ, má bọ̀. Mo rí comment ẹ, kò dáná o. Ṣe fẹ́ pa ni? Kí ló gbà lọ́wọ́ yín? Kí lẹ fẹ́ gbà lọ́wọ́ ẹ̀? Kí lẹ fẹ́ gbà? Tán bá tiẹ̀ ní gbogbo èèyàn update fún yàn, gbé ọlọ́run comment tó yẹ kó o fi page ẹ lọ ṣerú ẹ̀ ni. Comment yẹn wà lọ́wọ́ wa. Ìgbà mélòó ṣé bọ́mọ ẹnìkan ló kù pẹ̀lú yín? Ọmọ ẹnìkan ló kù pẹ̀lú APC. Bí Lizzy Anjorin ṣe dúró tí mo gbójú síta, ṣé bẹ́ẹ̀ padà sọ pé mi náà jalè ní Ìdúmọ̀tà ni? Just like ìgbà tán ni mo jalè ní Ìdúmọ̀tà, thousands of people, millions of people like, "No, lady yẹn ò lè jalè." Èmi tẹ́ ni mo jalè last year, èmi lélẹ̀. Gistlover tó ní mo jalè kò tí ì gbẹ́rì síta. Olórí burúkú Farida wáyé má ṣe rere, ẹran ọ̀bọ, olórí burúkú, ìyá àwọn ọmọ Boko Haram, òun dà lẹ́nì. Lizzy Anjorin rè lẹ́nì. Ẹ máa rọra o. Sórí àwa, ìdí táwa ṣe dúró ti Naira Marley lélẹ́yìí, a dẹ̀ máa dúró tán ni. Mi ò mọ̀ rí, mi ò dẹ̀ fẹ́ mọ̀, mi ò mi nídìí ẹ̀ láyé, mi ń ṣàtọrọ bára oyè, mi ò dẹ̀ nídìí àti send ìhòòhò mi sí anybody. Gbogbo ohun tó ní kálukú bá ṣe ló máa jèrè lórí ara ẹ̀ àti lórí ọmọ ẹ̀. You don't understand? Nǹkan tó ní kálukú bá ṣe ló máa jẹ. Irú wọn sìn bí gbogbo àwọn èèyàn ṣe like ẹ tó o rò pé fẹ́ lọ throw Naira Marley, but no, comment yẹn backfire. Comment yẹn ò fit yẹ rárá. Comment yẹn ó backfire lẹ́gẹ́. Comment yẹn backfire. Ìdí táwa ṣe máa dúró ti Naira Marley lélẹ́yìí.
Ẹ post àbí wo ó mọ. Phone now, talk now.
It is not your phone. My souls are dirty.
Where's my other phone? Yes, let me open the phone. Let's.
Where is my other phone? I learnt. Ìwọ náà máa gbọ́, máa gbọ́, farabalẹ̀ máa gbọ́.
Phone. My souls are dirty.
Where's my other phone? Yes, let me open the phone. Let's prepare the phone. Where is my other phone? Where is my
Wà á rí pé I learnt to open the phone. So if Gistlover cannot post about this or cannot ponder on this, if Nigerian police are not working to get the old WhatsApp and, sorry, the new WhatsApp and the old phone that was taken by a stranger from Mohbad, a lè sọ pé Naira Marley ló pa Mohbad, torí Naira Marley ò sí ní Nàìjíríà. Ṣé Naira Marley ní nọ́ọ̀sì? Ṣé Naira Marley ní nọ́ọ̀sì tó lọ bú Mohbad? Ṣé Naira Marley ló delete WhatsApp? Ṣé Naira Marley ló jí old phone? Kí ni content tó wà nínú phone tí wọ́n jí àti WhatsApp tó ní láti kánjú delete? Then why is Gistlover telling us pé Naira Marley àti baba Mohbad ló pa Mohbad?
Old WhatsApp? You share the same iCloud with me and you, abi. Báwo ni WhatsApp mi ṣe lọ? Where is my line? Where is everything? You want to
So why is the street not talking about this? The street of failures, the street of awáyé má ṣe rere, the street of olórí burúkú Gistlover tẹ́ ń gbé kiri. Why are they not talking about this? Even kó jẹ́ pé ìbọn náà fi pa Mohbad, the old phone and the WhatsApp they deleted, ó máa lead the Nigerian police láti mẹni tó pa. Ká má tí sọ pé ọmọ tó kú sí ọwọ́ ìyàwó àti èèyàn 14. Báwo ni Naira Marley tí ò sí lé lọ́jọ́ tó kú, báwo ló ṣe jóun ló pa? So àwọn olórí burúkú street kan máa fojú sunkún ọmọ wọn, tọmọ wọn máa lọ sẹ́wọ̀n àìmọ̀dí. Kò lẹ̀ ń rí fáàsì pé the street will never forget, àbí the street will not? I don't understand lẹ́gẹ́, torí kò yé mi àwọn street tẹ́ ń sọ. Gbogbo ẹ̀yin tẹ́ ń comment yẹn, mi ní fojú sunkún yín. Ẹ jẹ́ ká learn látara nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. No, ẹ jẹ́ ká learn. Báà lẹ́kọ̀ọ́ ṣe máa palẹ̀ mọ́ òkú ọmọ ọlọ́mọ tó kú sọ́wọ́ Ó kú sọ́wọ́ èèyàn 15, ẹ̀ẹ́dẹ̀ gbé sórí ẹni tí ò sí Nàìjíríà. Ṣé street tí Gistlover build, street òfò, street ìbànújẹ́, street olórí burúkú, street ẹ̀yìn awáyé má ṣe rere, street tán ti sọ gbogbo àwọn ọmọdé olóṣó tí wọ́n ń gé orí wọn, àbí street wo lẹ́ ń sọ? Street that cannot say the truth because they are killers. I don't know the street you are referring to. Everybody, stay away from Naira Marley.
Ó fẹ́ fi ìyẹn ló fẹ́ post after, àbí tó bá ti kú tán, àbí tó bá ti pa mí tán ló máa.
Ìyẹn ló fẹ́ post after tóun bá ti kú tán. Ṣé Naira Marley ló sọ pé ìyẹn ló fẹ́ post tóun bá kú tán, after tá ẹ bá ti pa òun tán, after tíwọ́ bá ti pa òun tán? Ṣé Naira Marley ni? Why is the street not talking about this comment or about this voice note? Nigerian police should treat this voice note. The phone and the WhatsApp they deleted will help Nigerian police to get people that kill Mohbad. Àwọn street olóṣó olódo, àwọn street olórí burúkú, street tí gbogbo nǹkan ń gbọ̀njà, àwọn street tó jẹ́ wípé ọmọ ọdún 3, ọmọ ọdún 6 náà ti fìgò wúkúwúkú bẹ́ òbò wọn, bẹ́ fùrọ̀ wọn, àwọn street ìbànújẹ́, àwọn street òfò, àwọn street àwọn olórí burúkú ọmọ, àwọn street wo lẹ́ ń sọ? Torí kò yé mi. Àbí èyí Nkechi Blessing yẹn sìn, ó lọ update last year, ó pọ́dún kan báyìí. Èyí tí mo ń wò láti 2019 gan ni mo ti ń wò ó. Àbí ẹ wá bí, àbí àti 2019 kan mo ti ń wò. Ẹ wá pé Nkechi Blessing, kẹ́ bè lọ́wọ́ ẹ̀ pé Nkechi Blessing, ṣé àwọn ọmọ Lizzy iṣẹ́ àbí Lizzy iṣẹ́, àbí o kọ̀ rò wípé ok, Gistlover ló fún ẹ ní liver? Ibi ìbá ìkẹ́dẹ̀ ní àwa tá a bá yé Gistlover jẹ́rèé. Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀, ilẹ̀ ọ̀gẹ́rẹ́ ló jẹ́ kó rí bẹ́ẹ̀. Àbí God bless you, Mom C Lizzy. This VN must be questioned. Àbí ṣé Naira Marley ni ẹ sọ pé Naira Marley ó bully ẹ, ó nà pa, ó fọ́ lójú? Ṣé voice note ti Naira Marley tí Mohbad tó sọ yìí, ṣé Naira Marley ló rí fa ẹ̀ sí? Then why is Gistlover protecting ẹni tó lè mú wa débi tí old phone yẹn jábọ́ sí, àti ẹni tó lè bá wa WhatsApp yẹn tó fi WhatsApp tó delete láti from iCloud, ẹni tó lè ràn wá lọ́wọ́? Why is Gistlover protecting such person?
Post conversation bẹ̀rẹ̀ ló fẹ́ post, àbí wo ó mọ kankan.
Conversation bẹ̀ ló fẹ́ post, ó mọ kankan. No, street craze, let's be realistic because we don't know the next victim. Let's face the reality. This is how Gistlover came up last. Tomorrow will be one year. Gistlover ní ó ti lọ jalè, ó ti lọ jí góòlù. Ó rò pé màá dákẹ́. Ó mọ̀ pé ọ̀rọ̀ agbára wà nínú ọ̀rọ̀. Naira Marley, ó ti dákẹ́, ó ti ṣe mistake. Àwọn kankan tó mọ̀, àwọn kankan tó ti gbọ́ rí, àwọn ẹ̀rí tó ti wà lọ́wọ́ ẹ̀rí conversation wa àti Mohbad, release as many as wà á rí pé ńgbà tí ṣòro dé, everybody padà lẹ́yìn ẹ̀. Màmá tó bí ẹ gangan, Naira Marley, màmá ẹ, tí màmá ẹ bá dúró tí olórí burúkú Gistlover, case yóò ní pọ̀ tó yìí. Everybody gan sá ni. For that reason alone, dá dúró sórí ẹsẹ̀. Ìyàwó sá, kò sẹ́ni tó fẹ́ kojú Gistlover. Mi ò dẹ̀ blame àwọn ìyá oníyà. Probably ìwọ nìkan kọ́ ni mummy, kódà kó jẹ́ ìwọ nìkan ló bí, ìwọ̀nba ló lè sọ. Ìwọ ló lẹ́nu ara ẹ. Naira Marley, let me tell you something. Ọlọ́run máa ń dán ológo wò. Ọlọ́run máa fẹ́ mọ̀ tó lẹ́mìí ògo tó ń gbé fún ẹ. And for the past 2 years you kept quiet. You are telling your God that you don't have the ability, the strength láti gbé ògo. You are the talk of the town. Kó tó parọ́ mọ́ ẹ pé wọ́n ló pa Mohbad. You are a shining star. Amen. Sweet Grace, thank you. Understand? Wọ́n wà envious of you. Gbogbo àwọn olórin ló update fún ẹ, gbogbo àwọn hip hop artist, èyí tó jẹ́ wípé ó kù díẹ̀ káàtó. You need to come back with full force. Conversation wa àti Mohbad, àwọn nǹkan kò sí bí Mohbad ò ṣe ní sọ àwọn kankan fún ẹ. Ó ní láti fèsì wọn. Owó òrí òrí ẹ, kí lorúkọ ẹni mi ìfẹ́ dárúkọ ẹ. Òrí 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 tẹ bá wọ́ máa wá ọmọ kan, ìyàwó ẹ̀ tí Gistlover fẹ́ lò fún recently, ńgbà tó jáde, tó tiẹ̀ kọ́kọ́ rún àwọn bàbá ọkọ mi àti ọkọ mi pàmbàdàn, tó ní wọn ní pop, tó kọ́kọ́ rún wọn pa. Ìwọ gbọ́n kankan mọ́. Nàìjíríà la wà ní, Yorùbá la wà, quietness ò ṣe. Tí àáfà àbí pásítọ̀ bá sọ wọn pé kó o dákẹ́, wọ́n fẹ́ kí ṣòro ẹ pọ̀, kó gbé ẹ̀mí, kó o lè wá solution wá sọ́dọ̀ àwọn ni. Ó gbọ́ mi, Nàìjíríà tá a wà yìí, má dákẹ́ kú ni. Ó rí pé ọmọ yẹn, Gistlover ti fẹ́ lu ọmọ yẹn fún láti last year ni. Gistlover ti update fún èmi, ó update fún, mo fẹ́ dárúkọ mọ́ ẹ pé mo ṣe ṣó, mo wá ń drag orúkọ àwọn èèyàn sí. Naira Marley, Ọlọ́run dún ẹ wò ni bóyá o lè gbé ògo yẹn, and you kept quiet. Your keeping quiet means o lè gbé. Speak up, let us know àwọn olùmọ̀mọ́ Mohbad, nǹkan wo ni Mohbad ṣe, àṣírí wo ló sọ fún ẹ. Even if you can release the chat, release the chat. They don scam Esabod. Ẹ fi mílẹ̀, ta ló tún scam Esabod? Ẹ fi yàrá lílẹ̀ ó ti yẹ. So mo èmi bẹ́ẹ̀ ni Anything tó bá mọ̀ tó lè fi ràn wá lọ́wọ́. Ó dákẹ́ láti jọjọ́ yìí, àwọn èèyàn ń jó lọ, àwọn èèyàn kọrin lọ lẹ́yìn tiẹ̀, àtijọ́ Àṣàkẹ́, àtijọ́ Àgbárígo. People are coming up every day. Ìwọ ló dákẹ́ kú, kò kàn wá. Ìwọ ló sọ fọlọ́run pé o ò ní ẹ̀mí àti gbé ògo yẹn, because nígbà tó ń sọ pé ìwọ ló pa ọmọ yẹn, bíkíbi tó wà, tó bá jáde gidi, tó jáde tó fo, ó ń pèrè ní street, wọ́n dẹ̀ ló pààyàn street ẹ̀ dẹ̀ dákẹ́. Speak up. Jẹ́ kí n sọ kankan fún ẹ. Ṣé o mọ̀ pé Gistlover ló bẹ̀rù jù? Máa sọ àṣírí kan fún ẹ, Naira Marley. Tó bá ti gbé òtítọ́ dání, àwọn aninilára ẹ, ọwọ́ kan náà máa kú dànù. Nígbà tí wọ́n mọ̀ pé Gistlover, mo avoid ẹ̀ gan, mo avoid ẹ̀ gan ní gbogbo ọ̀nà, mo avoid ẹ̀ gan ní gbogbo ọ̀nà. But nígbà tí Gistlover sọ wípé òun jẹ́ bákan níwájú mi, mo dúró tán. Gistlover ò believe wípé mo máa bà tòun jẹ́. In fact, Gistlover wà force láti lọ sí Facebook, ó fún mi ní physical. Ó wá sí Instagram, ó fún mi ní physical. Ó lọ YouTube, gbogbo press àgbáyé ló lò láti fún mi ní physical. Ṣé orí ọ̀rọ̀ mi tí mò ń sọ everyday tí mi ń jẹ́ kó sú mi yìí, Gistlover dà lẹ́nu? Gistlover dà lẹ́nu? So definitely, tó yẹ pé mo quiet bí titi ẹ, wọ́n á ní tòótọ́ ni mo lọ jalè ń dùn mátà. Kò wá ṣe pé mo jókòó mo ṣe show nìkan. Ìwọ náà lọ wo àwọn ẹrù tí mò ń pè. Ọ̀la ló máa pé ọdún kan. Lọ́wọ́ oríire tí mo ti ṣe. Mo dẹ̀ ń challenge Gistlover pé kó mú ẹ̀rí síta. Naira Marley, you should have dúró sọ́run ẹ̀ nígbà yẹn, kó sọ pé kó fún ẹlẹ́rìí pé o wà nínú ilé lọ́jọ́ tí Mohbad kú. Wo gbogbo yín, we miss all of you. Naira Marley, gbogbo yín, bàbá àbèjì, kí lórúkọ ẹ, mo kí lórúkọ ẹ, gbogbo yín, I miss yín, gbogbo ẹ̀yin boys yẹn. Ah, because nígbà tí gbogbo yín kí Mohbad tó kú, ah, tí Davido bá gbé, Wizkid á gbé, gbogbo yín la love. I love wọn. Orin títí ẹ ó kọ́ yàtọ̀, ó ti gbórin síta nísìn. Ta ló mọ ìdí kí ló fi fẹ́ràn ìdìdí lágbàǹgbà bí kí ló ń pè? We love all of you. Ẹ̀yin ni iyọ̀ ayé, ẹ̀yin ni ògo wa. You don't understand? I lose Mohbad, a lè rí Mohbad mọ́ láyé. Tó bá jẹ́ wípé kò sí voice note yìí ni, voice note tí mò ń play yìí, ah, èmi gan máa ní pé kínní. But nígbà tẹ́mi lọ ṣe findings mi, ó rí pé ò sí nínú ilé lọ́jọ́ tí Mohbad kú, ó sí pẹ̀lú ẹ̀ lọ́jọ́ tó kú, ó wà pẹ̀lú wọn lọ́jọ́ tó kú. Wọ́n ló ti kú lọ́dún ẹ̀ for like a year, 2 years àsàtọ́jọ́ tó kú. Ìwọ kọ́ ló gbé travel, ìwọ kọ́ ló gbé lọ sí hospital, ìwọ kọ́ ló pe nọ́ọ̀sì fún. So kí ló tó fẹ́ quiet ẹ? Ìwọ náà gbọ́.
Èmi tí mò ń pè láàárọ̀ fún tí mò ń pè fún wo, ó ní ìlú mo pè ẹ́, ò má worry mi. Ó mọ kankan wá tí gbogbo family wà láìtàláì. Tó bá yẹ pé ẹ ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ ti ń jẹ lọ. Ilé rẹ̀ máa fi ṣàtẹ̀yìn wà láìtàláì. I swear to my living God. Wà láìtàláì máa fi.
Mohbad ti sọ wípé kò ní í sí ìsinmi tóun bá ti kú. Mohbad ti predict pé tóun bá ti kú, kò ní sí ìsinmi ní gbogbo àgbáyé. He has predicted it. So why tí wọ́n ṣe wá sọ pé o pààyàn? Káàtẹ́ sọ pé o value life titi ẹ, má gbàgbé pé stigma yẹn máa wà pẹ̀lú àwọn ọmọ ẹ̀. Gistlover kẹ̀dẹ̀ ní tó o bá dúró re, ó ready àti do and undo fáwọn ọmọ ẹ̀. Gistlover ready àti do and undo fún àwọn ọmọ ẹ̀. Nǹkan tó ṣe fún Gistlover, mi ò mọ̀ o. Ah. Mọ́mísí Lizzy, ẹ gbọ́ mi, èmi ò, ó yẹ kí Naira Marley, you need to consider the fact that o ti lọ́mọ láyé, o ti lọ́mọ láyé. Ohun tó pamọ́ ṣó ti yé? But regardless, o ní láti wá clear orúkọ àwọn ọmọ ẹ, o ní láti clear orúkọ bàbá ẹ, o ní láti dúró tán láti ran Mohbad lọ́wọ́. Mo ṣì ń bọ̀ wá, a máa sórí audio yìí, everyday la máa analyse ẹ. Audio torí everyday la máa analyse ẹ. So máa sọ fún ẹ, Azeez Fashola, speak up. Gbogbo nǹkan tó bá mọ̀ láti fi ran ọmọ Nàìjíríà lọ́wọ́ láti mọ kú tó pa Mohbad, ó wà very important. Ó ti yé? For the fact pé o ò sí ilé ẹjọ́ tó kú, wọ́n dẹ̀ níwọ̀ ló pa. Mo tún wá rí kíru lẹ́gẹ́ máa sọ wípé ẹ street kìíní kan of street. Ó mọ̀ pé láìpẹ́ ò save nìyẹn. Irú lẹ́gẹ́ kí lẹ́gẹ́ máa update fún ẹ. Ṣé wà tí lẹ́gẹ́ jọ níjà ti tẹ́lẹ̀ ni? Shawarma spicy ẹ mọ́tí Lizzy, they are reporting àdótòṣì ló ń ṣe borí burú. Ṣé wà tí lẹ́gẹ́ níjà ti tẹ́lẹ̀? Ẹ tí ẹ bèrè pé ṣé èmi àti Nkechi Blessing níjà ti tẹ́lẹ̀? Ẹ bèrè pé ṣé èmi àti olórí burúkú Farida awáyé má ṣe rere, òkú tó Mainland Bridge, òkú Fáráò, ẹ tí ẹ bá ń bèrè pé ṣé èmi àti ẹ níjà ti tẹ́lẹ̀? You need to stand up and speak up for yourself. Ẹ jẹ́ ká lọ sí next level. Kó má dàá pé Azeez, kó má dàá pé o ò rí support. I'm not supporting you for anything and I don't need you. I don't want to know you. I don't want to know you, but a gbọ́dọ̀ gbé òtítọ́ dúró. But it is a verified Ó wà verified. Ẹ wò, ó wà verified. Verified kíní ni. Ẹ wò, Lẹ́gẹ́ Miami, look at now, look at. Ó rèé now. Let me remove it so that you can see it. See, ó ga o. See, look at, look at. Oh, now you are playing victim after everything that happened to Mohbad. The streets haven't forgotten. No amount of music or tweet can wash away what's already in the court of public opinion. Ẹ̀yin ẹ wò, ẹ wò, kò proper now láti bo síbo. Ṣé torí pé Naira Marley ti wá ṣoore, ṣé ká wá ṣe é débi pé káwọn èèyàn máa sá ni? Ẹ wò now, àbí péjì lẹ́gẹ́kọ̀rẹ́ ni? Ẹ wò now, àwọn tó gbé travel gan, ẹ̀ pa wọ́n. Àwọn 15 tó wà nílé ńjọ́ tó kú, ẹ̀ pa wọ́n. Àwọn tó gbé lọ sí hospital, ẹ̀ pa wọ́n. Voice note là ń gbọ́ yìí náà, ẹ̀ pa wọ́n náà. Àwọn tó delete WhatsApp ẹ̀, ẹ̀ pa wọ́n. Àwọn tó mú fóònù ẹ̀, ẹ̀ pa wọ́n náà. Ah, ẹni kí ni Farida ní tí Farida ṣe lélẹ̀? Ẹ máa bọ̀, ẹ wá wò nǹkan tí Farida ṣe lélẹ̀ lẹ́yìn tó sanwó fẹ́ Esabod for 3 years, tó ní k'Esabod máa ba gbogbo businesses mi jẹ́ for good 3 years. Mi lọ fún rí. Ẹ wá wo nǹkan tó ṣe òun lélẹ̀. Joy, ẹ wò, ẹ wo tó kù Third Mainland Bridge, òkú Fáráwọ̀. Ẹ wo tó ṣe níwòyí last year. Ẹ rí, ó ní na my head. Olórí burúkú, olórí kórí, olórí òfò, olórí ìbànújẹ́. Ṣe rí, ó ní na my head kíní kan káṣí. Ẹ rí ànàkú Fáráwọ̀ as you dey call us. Ó lè lọ́mọ. Ẹ ti rí olórí burúkú, olórí kórí, olórí òfò, olórí ìbànújẹ́, orí tó ní tó bímọ, orí òfò, orí ìbànújẹ́, orí èpè tó ní ẹ, orí èpè tó ní, orí tọ́lẹ̀ ọmọ ò sọ nínú ẹ tó lọ ra àwọn ọmọ ọmọ Boko Haram. Ẹ̀yin náà ẹ wò, na my head. Ẹ ti rí òun rèé, òun tó ṣe rèé, òun rèé. Olórí òfò, olórí ìbànújẹ́, olórí èpè. She paid Esabod for ẹ bá rí gbogbo wọn tẹ́sàbọ̀ ṣe fún business ni. Àwọn olórí burúkú ẹ̀dá, àwọn rúurú òǹborùn, àwọn olóṣù olódo, àwọn alámúbọ́. Wọ́n wálé ayé wùmpù wọn ní ọkọ kò ní. Olórí burúkú, ayé ẹ̀ bàjẹ́ tí wọ́n rí tí wọ́n rí. Mò ń bọ̀ wá báyà ẹ̀ wá náà ṣerú ẹ̀ mọ́. For the fact that you paid Esabod for so many years, you paid many bloggers for so many years, and mo ò dárúkọ ẹ. In fact, àwọn tó ń rán níṣẹ́ ni mo fèsì gbà yẹn, and you have the audacity láti wá type nǹkan báyìí London ò lè dún màtà. Ayé ìyá ẹ̀ máa bàjẹ́, ayé ìyá ẹ̀ ó máa bàjẹ́. Tó ẹ pé mo mọ̀ ẹ́ rí Farida, bàbá ẹ̀ máa fojú sunkún ẹ. Tó ẹ pé mo mọ̀ ẹ́ rí tí wọ́n dé attack ọmọ mi, wọ́n attack ọkọ mi, attack business mi. Olórí burúkú ṣọ̀kọ̀ kéku ẹ, ẹlẹ́dàá mi ló mú ẹ. Olórí burúkú, ó wá lọ sórí Third Mainland Bridge, àwáyé má ṣeré, ó bẹ́ sókun báyìí pò òkun yẹn tún ta wèrè padà sórí Third Mainland Bridge. Ẹ̀mí àfẹ́ ẹ̀bọ lọ mí tí ìráyè títì ẹ̀ mò ń wá ẹ̀dẹ̀ ni. Olórí burúkú, ọmọ ọ̀ràn kírun. Mò ń wá ẹ̀dẹ̀ ni. Ẹgbẹ́ yẹn ti sẹ́gbẹ́ kan tó yẹn kọ́ mo fẹ́ ṣe. Ah ah, tèmi sọ, I love you more on Instagram. Hey. So welcome back, ẹ̀yin tí Instagram, ẹ̀yin tí Instagram, ẹ̀yin tèmi, báwo ni o ṣe wà? Ẹ jẹ́ ká dé ọ̀dọ̀ Bísí Àṣàmẹ́gun. Bísí Àṣàmẹ́gun, bọ́ síbí. Mo ń ṣe 50% discount. Àdótòṣì promo, Agémáwọ̀ promo, dídò dúdú nínú òbò Esabod promo, olè dúmàtà promo, jẹgẹjẹgẹ promo, bending roller waist promo. Èwo nínú yín tó bẹ̀rẹ̀ sí ní fi ìgbéyàwó ṣe GoFundMe? Ẹ kú òun yèyé mẹ́ṣọ̀ à ó dáná. Wọ́n á dẹ̀ lọ máa instigate gbogbo wọn, wọ́n á dẹ̀ máa larí mọ́. Èwo lélẹ̀ ìṣá ti ṣe léyìí? Ṣé Orí burúkú lọ pàṣẹ ẹlẹ́ja.
Mi ò bá ẹ ṣe.
Ah, ó lè dúmàtà promo ni. Ọlá ọlá ló pọ́dún kan. Gbogbo yín tẹ́ comment tí yín ta. Ok, òun rèé sìn. Ẹ̀yà ẹ̀rí ẹ porúkọ gbogbo àwọn ọmọ eléyìí mọ́ o, àbẹ porúkọ gbogbo àwọn ọmọ eléyìí mọ́. Àwọn ọmọ tó wà pẹ̀lú Mohbad ìjọ tí wọ́n announce ẹ̀ pókú, ẹ̀ sí pẹ̀lú àwọn yẹn mọ́. A sì máa ṣe case Naira Marley. Má worry, má worry, àní kílẹ̀ orúkọ ẹ̀kẹ́. Kò sáyè pé máa bá yé ọmọ ọlọ́mọ kankan jẹ́ ń bí. Àní gbà yẹn láyè sáyè yẹn. Gistlover, mú ẹ̀rí wá, mú ẹ̀rí pé mú ẹ̀rí wá ibi tí Naira Marley tó ti pa Mohbad. Wọ́n fún wa lẹ́rìí. Ẹ ó ti bully ẹ̀rí. Ṣé bully rí yẹn ló pa? Mo ní ṣé bully rí yẹn ló pa Mohbad? Ó bully ẹ̀rí. Ó ṣe jẹ́ gbà tẹ́ kó left leg méjì délé wọn ló bully ẹ̀. Naira Marley ló bully, àbẹ́yìn gangan lẹ́ ń bully ẹ̀ torí ẹ fẹ́ yọ lọ́dọ̀ ọ̀gá ẹ̀.
Olórí burúkú, òkú Fáráò, òkú Third Mainland Bridge, awáyé má ṣe rere. Ó ti búlì ẹ̀ rí. A ní kí ló pa, kí ló pa, kí lẹ fẹ́ pa? Olórí burúkú. This lover, ẹ̀mí afẹ́ ẹ̀ bọ́ ni mo promise ẹni. Mo ti block ẹ. Ìwò yìí last year, ara fún mi. Ìwò yìí last year, ara fún mi. Àwọn ni mo gbọ́dọ̀ jáde, wọ́n ní mo gbọ́dọ̀ jáde pé mo lálàá mọ́jú jọ yẹn náà. Mo sọ fún yín náà, mo lálàá mọ́jú jọ yẹn. Anyone that has problem with, no, you don't need to have problem. Tó bá ti rí pé o wà successful, ó máa wá fún ẹni straight, ó máa bá tiẹ̀ jẹ́. Mi ò rí irú ẹ̀mí kẹ́mi, ẹ̀mí òfò bẹ́ẹ̀ yẹn, ẹ̀mí ìranù sọ́nà nìyẹn fi ń báyàn ṣọ̀rẹ́. Mo ní ṣé ọ̀ràn nìyẹn fi ń báyàn ṣọ̀rẹ́ láyé? Irú èmi tí mi tiẹ̀ mọ̀ rẹ, tí mi ò mọ̀ rẹ yàn yìí. Olórí burúkú Gistlover, wáyé má ṣe rere, ó lè, ó lè, olórí burúkú ẹ̀dá. Ṣé dandan ni kán bẹ́ẹ̀ ṣọ̀rẹ́? Wáyé má ṣe rere, ó lòṣì, mọ ọ̀ràn kíran. Ó pọ́n ọmọ lára jù, ó ti pọ́n ọmọ jù, ó ti pọ́n ọmọ jù. Mi ìrírú ẹ̀rí. Ó ti pọ́n ọmọ jù. Ah ah, wọ́n nílé ni wọ́n ní lánàá bí ẹkún apọmọjẹ. Ǹdẹ́pọ̀ olórí burúkú ni àwọn ọmọ olórí burúkú ni Bams girl àbí ló wà lábẹ́ ẹ̀ tó ń ṣe orí burúkú. Ibẹ̀ gbọ́, olórí burúkú ẹ̀ ń pè yẹ yóò zu ọ, olórí burúkú olè, awáyé má ṣe rere. Ṣé ọ̀ràn náà fi ń báyọ̀ ṣọ̀rẹ́? Those of you on Instagram, you cannot understand. For those on Facebook, wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Mo ìwà mi bá fẹ́lẹ́ ọ̀ṣọ̀rẹ́, mi ń bó lórí burúkú ṣọ̀rẹ́, mi kì í bá ọ̀lẹ ṣọ̀rẹ́, mi ń bó lè ṣọ̀rẹ́, mi ń bá ẹni tí ò ní vision ṣọ̀rẹ́, mi ń bó ní òhò ṣọ̀rẹ́, mi ń bó lóṣù olódo ṣọ̀rẹ́. Everybody máa lọ́n lo ẹ̀. Mo ń ṣiṣẹ́ owó mi ni. Bísí jẹ́ agbádùn ẹ̀ o.
Ṣé ẹ rí àdírẹ́sì ibi tílẹ̀ yẹn wà ń bẹ̀? Ṣé
Ta ló rántí ilẹ̀ yìí? Ẹ jẹ́ n yọ kámẹ́rà kẹwò. Ta ló rántí ilẹ̀ yìí? Ta ló rántí ilẹ̀ yìí? Ta ló rántí ilẹ̀ yìí?
Ṣé ẹ rí àdírẹ́sì ibi tí
Ẹ máa bọ̀. Ta ló rántí ilẹ̀ yìí? Mo fẹ́ fi hàn yín. Ẹ bá dé orí ilẹ̀ yìí nísìn, ilẹ̀ yìí tí bá gbé yín dé orí ẹ̀, ẹ wò.
yẹn wà? Wọ́n kàn lọ wá bì kan ṣọ́kọ̀ yẹn yín sìn. Wọ́n lọ wá ibì kan. Tẹ́ bá wo ibẹ̀ yẹn dáadáa, ẹ rí pé àwọn èèyàn ló ní ilé wọn. Ṣé rí pé orí ilé wọn ni?
Olórí burúkú ni ẹ. Kò sílé ń bẹ̀, ilẹ̀ lásán ló wà ń bẹ̀, kò sílé ń bẹ̀. Olórí burúkú ni ẹ. Wọ́n tó ń tọrọ bára, ìwà wáyé má ṣe rere. Tẹ́ ẹ bá rí wọn, orí ilé wọn ni, kò sílé ń bẹ̀. And that was ìgbà wo ni mo ṣe fídíò yìí? Mo wà nínú oyún Florida. That was 2020. That was 2020. That was 2020. Property tó fi hàn yìí, lẹ́yìn property tí mo bí Florida dé, tẹ́ bá rántí, lẹ́yìn property tí mo bí Florida dé la wá sí Florida Estate. Tẹ́ bá lọ wo fídíò Florida Estate, orí ibi báyìí láàrin dé orí Florida Estate. Àṣàtìgbà yẹn, èlò ni mò ń talẹ̀ ń bẹ̀? Ó dùn mí tí mi lè débẹ̀ nísìn. Báyìí pé mo lè drive débẹ̀ nísìn. Tẹ́ bá wo bíbá yín sìn, tẹ́ bá rí ohun tí àwọn ọmọ Ìgbò fọmọ ibẹ̀. Property tó fi hàn yín, ẹni tó bá gba property, ẹni tó bá gba property máa fún ní ₦50,000. Property tó property wò rè?
Orí ilé àwọn èèyàn nìyẹn. Ó ti yẹ yín sì, kò ń ṣe ilẹ̀.
Ilé dà.
Tó ti yẹ yín, tẹ́ bá wo ibẹ̀ yẹn, tẹ́ bá wo ibẹ̀ yẹn.
Ẹja tó Ẹyẹ yẹn gbọ́, ilé dà.
Tó fẹ́ wo fídíò yìí, tẹ́ bá wo banner yẹn, ṣé ẹ rí àdírẹ́sì ibi tílẹ̀ yẹn wà ńbẹ̀?
Ilé dà. Ẹ gbọ́, ilé dà.
Ṣé ẹ rí àdírẹ́sì ibi tílẹ̀ yẹn wà? Wọ́n kàn lọ wá bì kan ṣọ́kọ̀ yẹ yín sìn. Wọ́n lọ wá ibì kan. Tẹ́ bá wo ibẹ̀ yẹn dáadáa, ẹ rí pé àwọn èèyàn ló ní ilé wọn. Ṣé ẹ rí pé orí ilé wọn ni?
Orílẹ̀ ní Facing Beach yìí.
Orí ilé àwọn èèyàn nìyẹn.
Ẹ̀yin àbí beach kọ́ ni mò ń wò yìí?
Ó ti yẹ yín sìn, kò ń ṣe ilẹ̀. Ṣé ti yẹ yín? Tẹ́ bá wo ibẹ̀ yẹn, tẹ́ bá wo ibẹ̀ yẹn dáadáa, kò ń ṣe ilẹ̀. Ṣé kò yẹ yín sìn? Ẹ wá wo ibi tó lọ gbé àdírẹ́sì yẹn sí.
Òkè ní àbí?
Ó kàn lọ wá ibì kan. Ṣé ti yẹ yín sìn? Ẹ wo banner yẹn, ṣe pé nọ́mbà nìkan ni? Olórí burúkú yìí, she is full of making banners.
Ta ló mọ property? Ẹni tó bá mọ property 50.